Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. And if you're new here, we are happy you find us. Thank you for everything. Please don't forget to hit on that subscribe button so that you'll be notified when we drop new video. Please press like and share our videos to others. Thank you for everything. We really appreciate you. And in the comment section, please no derogative no comments. Thank you for everything. Till I'll see you in my next video. Stay safe, stay blessed.
Báwo ẹ ṣe mọ̀?
Ìyàwó yìí náà ń pè ní olúwe máa wé, olúwe máa wé, olúwe máa wé. Wọ́n máa wé gan nìyẹn o.
Wọ́n pé tí ìjàpá bá bọ́ ṣọlẹ̀, ta ló fẹ́ lọ wọ̀?
Kò sí o, kò sí o.
Tí ìgbín bá bọ́ ṣọlẹ̀, ta ló fẹ́ lọ wọ̀?
Kò sí.
Àbákú laṣọ ewúrẹ́.
Ẹ́n?
Ah.
Ṣé ìyàwó yín love yín?
Tẹ bá lè tún fi nǹkan míì qualify ẹ̀ tó tún ju love lọ, òun ni kẹ́ tún sọ.
Tẹ bá pàdé obìnrin mi tó wá love yín ju bí àwọn ṣe love yín lọ?
Ìbí la fẹ́ bẹ̀rẹ̀, ìbí la fẹ́ bá débi love.
Ẹ máa bẹ̀rẹ̀ ń bì kan, ẹ lè bẹ̀rẹ̀ ń bi irin.
Níbi
Kẹ̀dẹ̀ gbá wọlé, kẹ gbé wọ ibi Casting.
Ẹ ṣe rí. No, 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 no. Ẹ rí pé báyìí ṣe ń size yẹn náà, báyìí ṣe ní size yẹn, kò wọ́n ń pẹ́ wá bẹ̀. Gbogbo ní sáà ń gbá yìí náà kò ṣẹ́yìn wọn.
Ẹ ṣe ń gbárin.
Gbogbo bá ṣe ń ká bọ́ ju ẹ̀ tá à ń gbá sí kò ṣẹ́yìn wọn.
Wọ́n dẹ̀ ń wo ibẹ̀ ṣe ń gbà.
Àbá iṣẹ́ àwọn náà, àwọn gbogbo tó àtàwọn náà wá gùdù sí, kò sí kò tó fẹ́ gbà wọ́n kì í ṣe yé.
Ẹ́ a sì tẹ fi mí lẹ̀. Oh, ẹ má bínú ààrẹ. It's good that both of you working together forever is the so kò síbẹ̀ ṣe lè gbá wọn ní ṣe yé.
Ẹ̀gbọ́n tó pé size ká tó gbà sí kíní ẹ̀, ibi tó fẹ́ gbà sí yẹn àti nǹkan tó ń bọ̀, size ni wọ́n tó ń gbọ́ mú yọ lọ mú yọ bọ̀, size ẹni.
Mú yọ lọ mú yọ bọ̀.
Size ẹni, so gédé ni, gẹ́gẹ́ tó gẹ́gẹ́.
Gèdè ara wọn ni.
Kò jura wọn lọ.
So ìjọ tẹ́tí wá ń gba ẹ̀ kò yọ kókò jáde.
Àti tí wọ́n fẹ́ jáde àti ṣe pòm.
Ìyẹn ní site.
Àbà kí lè fi ń ṣeré bí orí ejò yìí, kò lè yé yín.
Mo dẹ̀ wish kí n wá gbárùn, like mo wish kí n wá wo bẹ́ẹ̀ ṣe ń gbárin yẹn. Mo fẹ́ ní experience ẹ̀ bẹ́ẹ̀.
Ọlọ́run tó bá ti ń lọ ẹ̀sìn mi, mo ní kíní ẹ̀ lórí fóònù.
Ẹ máa ń gbárin yẹn.
Ẹ máa fi gbogbo ẹ̀ hàn yín, ó kàn pé ẹ fóònù mi kò, ó ti fọ́ lójú bí òkùnkùn jẹ́ sí lè rí.
Fóònù yín tún fọ́ lójú?
Ó ti fọ́ lójú bí òkùnkùn.
Lára irin tẹ́ ń gbá lórí.
Ẹ ó jábọ́ sórí rẹ̀ ni.
Ó wá fọ́.
So tó bá débi òkùnkùn ń sìn, tó bá paná, máa open ẹ̀, ẹ̀ rí gbogbo ẹ̀. Tó bá débi hàn yín, mo dẹ̀ ẹ̀yin kan.
Ẹ fi hàn mí sìn, ẹ fi hàn mí.
Ní àní ẹ̀ lè rí mẹ́yẹn sí, a máa kó ìgbà.
No, ẹ fi hàn mí bíbá yìí iná wà mí sí fóònù yìí ti fọ́ lójú.
Ẹ iná tá bá paná, tá bá kó mi báyìí sìn, tá bá ní àwọn cameraman kan kú, tá paná, máa fi hàn yín.
Fóònù yìí tó ti fọ́ lójú, tá bá paná, àlè rí nǹkan kan.
Ẹ máa ohun tí ó ní ìgbà tó máa ṣe tàn ẹ ọ̀dà sáà nǹkan tí mo sọ bóyá ìwà yín sìn, tí bá tàn báyìí sìn, ẹ lè rí nǹkan kan bẹ́ẹ̀, tó bá paná sí, ẹ fi wà dáká, so tó bá wá ó pọ̀ ẹ̀ báyìí.
Ẹ dẹ̀ ṣọ́ọ̀pù ojú ti ń wà òkè.
Ojú mi wà òkè, kò sí nǹkan tó ṣojú mi, fóònù ni ò dáa.
Ẹ̀yin gan ò dáa.
Èmi àti ni mo ṣe.
Fóònù yìí fọ́ lójú, ẹ tún fẹ́ paná.
Ẹ gbà ẹni máa rí sẹ́wọ̀n kí tó bá paná náà kékeré títí ẹ̀yìn á wà brighter, ẹ rí nǹkan tó wà nínú ẹ̀ dáadáa. Bó tí mo tọ́ láti sọ fún yín nìyẹn.
Òkè ó ṣe yé mi. Tó bá pa ogbó náà yìí.
Ahẹ́n, adúdú bí ẹ fi máa dúdú. So òun máa wá ṣakọ ṣakọ páyẹn á lè dẹmọ.
Àdẹ̀mọ́.
Ẹ máa rí dáadáa sẹgẹs, ẹ máa rí dáadáa gbà yẹn. So máa fi hàn yín, máa fi hàn yín pé ẹ máa gbé yín sọ̀rọ̀, máa gbé yín sọ̀rọ̀, máa gbé yín sósì, máa gbé yín, ẹ máa.
Lórí pé fẹ́ fi nǹkan hàn mí lẹ́fẹ́ gbé mi sọ́tún, gbé mi sósì.
Ẹ lórí fóònù ni.
Ẹ máa gbé mi sọ́tún, gbé mi sósì.
Máa fi gbogbo ẹ̀ hàn yín, so ẹ máa like ẹ̀. Tó mo tẹ̀ sọ pé tẹ bá fi bọ́yìn ń gbà sí hàn yín, wàhálà tàlẹ́ máa ní máa bá yín gbà lọ́sọ̀ọ̀sẹ̀, tẹ bá ní máa bá yín máa bá tẹ máa wá gbà lọ́sọ̀ọ̀sẹ̀.
Bàbá ò kọ́lé ń bì, so a nírin tẹ́ fẹ́ gbá ń bí.
Ẹ máa kọ́lé, ọdún ní ṣe inú nílé kan.
Àmì, àmì, a máa kọ́lé, àmì.
So bọ́ọ̀lù yẹn ṣe rí nìyẹn.
I understand you, sir, Mr. Lawal. Àgbáwo, àwọn kan ṣe báyìí fún pé àgbáwo.
Tó ń fasẹ́ mutí.
Tó ń fasẹ́ mutí. Any question, wọ́n lọ for today, ó tún di next week. Wọ́n lọ for today. Ẹ wo.
No, tó bá wá tẹ bá Tẹ bá gbà ká kí n fi kíní hàn yín, mo tún lè wá lọ́la o. Kódà kẹ́ni kí wọ́n wá lójoojúmọ́, wọ́n máa jí débi ni o.
Ìyẹn kiri tó wà lórí fóònù yìí.
Wàhálà tí wọ́n gbà kí n fi hàn yín, kẹ́ni máa jí wá láràárọ̀, ó tẹ́ mi lọ́rùn.
Bó àti bẹ̀rẹ̀ foundation.
Ẹ̀yẹ fi
Àti ìbẹ̀rẹ̀ foundation, like tá a bá fẹ́ kọ́lé gan, bóyá a máa mú space ní California.
Ẹ tí ẹ practical nìyẹn, theory mo fẹ́ fi hàn yín bíbá yìí.
Ẹ tẹ́ bá ti fi hàn mí sí ẹ ní ìdá tí máa wá bí lójoojúmọ́.
No, mo mọ̀ ẹ̀yin.
Ṣé fẹ́ kórin wá síbí ni?
Ẹ̀yin kọ́ máa Tí bá fi hàn yín sìn, ẹ̀yin kọ́ máa ní kí n máa fi hàn yín.
Ẹ fẹ́ ba gbogbo àwọn furniture. Ok, màá máa fi hàn yín.
Ẹ fẹ́ Ẹ fẹ́ máa rí Ẹ fẹ́ máa rí gbogbo gbà.
Ẹ máa fi hàn mí. gbogbo ẹ ń gbárin yẹn everyday. Ok. Ẹ̀yin kan sọ pé alájà, peace of delight. Mi ò ní interest àti wo nǹkan tó wà lórí fóònù. Mi ò kí ń wo orí fóònù ọkùnrin.
Ṣé rí àwọn tó ń sọ̀rọ̀ yẹn, wọ́n mọ tó ń sọ.
Ẹ.
Mo ń bọ̀.
Ẹ.
Ẹni náà cameraman kò mí.
Cameraman ń gbé ẹ kúrò. Ẹ ti fẹ́ fi hàn mí nìyẹn.
Ẹ máa rí, ẹ̀yin kọ́ máa like ẹ̀.
Ẹ. Ah, irọ́, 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 mi wò. Ẹ tọ̀nà, ẹ tọ̀nà.
Ẹ jẹ́ kí n fi hàn yín.
Irọ́, irọ́, ẹ tọ̀nà, ẹ tọ̀nà, irọ́, ẹ tọ̀nà.
Wọ́n dàbí irọ́ ni o.
Irọ́, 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 ẹ tọ̀nà.
Ó dà.
Ẹ tọ̀nà fóònù yẹn. Ìgbà tẹ paná yẹn, fóònù yẹn ò dé.
Kò tọ́ rárá. Ó dà.
Dùmọ̀ ee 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 àwa ò ṣe interview. Kíní wa la fẹ́ máa ṣe, estate wa la fẹ́ ṣe, ká máa ṣe fàájì wa pẹ̀lú family wa báyìí. A ṣe gbogbo yẹn. Francisca Chiobi said I should be doing more broadcast. Bó la yé wà, irọ́, a máa kàn máa ṣe irú interview bó ṣe é gbádùn interview yìí, ṣe é rẹ́rìn. Àǹtí Búkì wọ́n lọ paná, ẹ̀ paná, ẹ paná o.
Ó yẹ
Ẹ má paná, ìjẹ́ kọ́ là ń lọ. Mò ń kọrin ni.
Paná ni.
Ẹ paná, ẹ paná o, kó oníkálukú kó wá mú tirẹ̀, ẹ paná.
No, fóònù kan ló wà níbí o, kẹ́ẹ̀kan fi ìkànnì bẹ́ẹ̀ hàn yín náà ni.
Irọ́, irọ́, mi ìfẹ́.
Mo rò bẹ́ẹ̀ ní kọ́ paná.
Irọ́, ẹ má paná, ẹ má paná. Bẹ́ẹ̀ paná ẹ báyìí, mo wá rí irin rẹpẹtẹ tán dúró báyìí.
Irin.
Ah, mo wá rí tán dúró báyìí.
Wọ́n ń ṣe níbí.
Ó kọ̀ kó kán ṣàwọn kán máa gba gbù gbù gbù. Ẹ má paná.
Ok.
Ẹ má paná.
Ṣé a ti wà ok?
Any question? One love. Ìbàdàn tó mi, Ìbàdàn tó mèsì èyí mẹ́sàn. You no want, you want to. Wàhálà ààrẹ funny gan ni. Ààrẹ na bad man, wọ́n ní bad man ni.
Mo máa ń lọ sí ti odò ni.
Ẹ máa ń lọ sétí odò lẹ́sẹ̀ jẹ́ bad man.
Níbo mo lè fẹ́ ọ̀nà.
Okay, let funny, you are both funny.
A lọ sí ti odò.
Ìtàbẹ̀fẹ́ bàbá ọba, where you dey carry us go? Him dey carry us go where we no know. Èyí mẹ́sàn jẹ́ àfún gbogbo wọn. We ṣe ti enjoy interview yẹn? Ó tún di kí lẹ fẹ́ bèèrè nípa California? Ọ̀rọ̀ ẹ̀rín kọ́ lélẹ̀. Ó yá, sọ pé ó ti lọ. Rukasat, I love you so much. Aji ó ti get started báyìí lọ. Ti kú. Ẹ má wọrí, ọ̀la máa ṣe tàwọn yẹn. Kí lẹ fẹ́ béèrè? Elizabeth Adéọlá, kí lẹ fẹ́ béèrè? Ẹ àlejò wa ti fẹ́ máa lọ, àlejò wa ti fẹ́ máa lọ. Ṣé àwọn irin yẹn, ṣé new product wà, old product wà, like o arúgbó, omidan, ọmọge? Ṣé like àwọn irin yẹn, ṣé old àbí irin yálà arúgbó, yálà old product or new product?
Ẹ oríṣi product ló wà.
Ok, oríṣiríṣi product ló wà.
Different company ló ń manufacture Ti wọn.
Irin.
Quality wọn yàtọ̀ síra wọn. Bẹ̀tí Ọ̀tọ̀ọ̀tọ̀ tí wá yẹn.
Quality wo ló dájú? Quality tọ̀dọ̀ tí yẹn ló dájú.
Ẹ gbàgbé ẹ, wọ́n yẹ kí n ròyìn.
Ìyẹn quality tọ̀dọ̀ yín.
Àníṣe mo ní tó bá bend, tó bá bend, tó bá gbórí wálẹ̀, tó bá sà á tó gbórí sókè.
Ìyẹn irin yẹn.
Ẹ̀yin rírú ẹ̀ rí.
Mi ìrírí o, wonderful.
Kò ní dọ̀dọ̀ wẹ́dà.
Wọ́n kàn fà á, wọ́n á fà á.
Wọ́n kàn fà, wọ́n kàn Á dìde padà.
wọ́n á fà á, wọ́n á fà á. Á dìde padà, wow. Wonderful.
Á tún wà stronger than
before, wonderful. Ẹ ẹ̀ dẹ̀ fẹ́ sọ fún wa ibi tẹ́ tí ń ra rin yín.
Àìrọ̀, àṣírí nìyẹn.
Really?
Ẹjẹ òkè fi tí kòkòrò wà fún ọmọ ẹ̀. Wọ́n ti máa sọ pé ẹyẹ kí n sọ fẹ́ yẹ kókó ń bọ̀. Wọ́n dẹ̀ ní pé wèrè ló ń jàjà àlù.
Wèrè ló ń jàjà rí.
Bẹ́ẹ̀ni, jàforí ẹni sinmi.
Jàfójó.
Jàforí ẹni sinmi.
Jàfúnra ẹ, kò sí jàfójó mọ́.
Ìwà wèrè ló ń jàjà, jàforí ẹni sinmi.
Jàforí ẹni sinmi.
Bẹ́ẹ̀ni.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ rà mà. So ẹ jẹ́ àlọ́.
Ẹ ń sweat gan.
Gidi gan.
Even no AC.
Iṣẹ́ rẹ gbé fún mi, mo tẹ́ ń bí mi lèrè náà lágbára.
Èmi kọ́, NSC VSOP ni.
Ẹ̀ẹ́n, mi ò mọ̀.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ rà mà.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Tá a bá gbé yín wá ní next week, ká tún wá béèrè pé bo lẹ bá ṣe dé wọn.
Àti wá sí wà lórí àdéhùn.
Ìyẹn ò ṣe problem.
Ẹ̀yin tó bá ti lè lọ wo, tó bá ti jẹ́ kí n fi irin yẹn hàn yín.
Màá ṣe bí irin lásán ni. Ṣó ju irin lọ ni?
Ṣé tí mo lè jí wá láàárọ̀ la?
Ẹ jí wá lọ́la.
Ok.
Ṣé bẹ́ẹ̀ kọ́ fẹ́ fi irin hàn mí ni?
Ẹ̀hẹ́n.
Àbẹ ní nǹkan mi lè fẹ́ fi hàn mí?
No. No, àbà, kí ló dé? Irin ni ẹ náà ni.
Irin ni nà án. Àbí ṣó ju irin lọ ni?
Irọ́ o.
Àpò sìmẹ́ǹtì lẹ fẹ́ fi hàn mí ni?
Irọ́, irin ni o, irin ni. Irin ni.
Ọ̀dọ̀ yín bó ṣe fẹ̀ yẹn, bó ṣe fẹ̀ sílẹ̀ yẹn, ìgbà wo ni ẹ máa package ẹ̀? Torí mo kàn rí pọ́dọ̀ yẹn fẹ́, àmọ́ a kàn rí kíní space yẹn kàn lọ àmọ́.
Ẹ ṣe rí ibi tá à ń torin sí yẹn.
Bẹ́ẹ̀ ni.
A lè close yẹ. Àwọn máa torin yẹn lọ ni. But àwọn ibi tó kù tó ti yé yín, ẹ máa rí transformation yẹn láìpẹ́.
A máa rí transformation yẹn.
Ẹ ṣe wọn pé a sì ń títa ríro là ń kọlà, tó bá doge tán ló máa ń tó bá jiná tán ló máa ń doge. So.
Ṣé bẹ́ẹ̀ ṣe ń gbàrin yẹn, ṣe ti fi àmà gbàrà yín lọ́wọ́ rí mistakenly tẹ ṣe yé?
In most cases, ibi tá à ń gbani sí yẹn ló máa ń pariwo.
Báwo lè máa ń pariwo?
Ṣe wọn kò ní nǹkan ń bà. Ẹ̀hẹ́n, òun lè yóò.
A máa ṣe kárán kárán.
Ìgbà mi kan máa ṣe "I will call my labour", gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. So iṣẹ́ tó wà òkè nígbà. Èwo ló máa ń báyìí? Ah, mo rò kó báyìí gbogbo ọ̀rọ̀ ṣe fi ń rẹ́rìn-ín ni.
Irin lẹ́nu ni.
No, mo kàn ń ṣàlàyé, mo example ni mo fún yín. Example ni.
Ok, irin ń sọ̀rọ̀.
No, mo ní example ni mo fún yín. Sọ pé ẹni tó bá jọun la fi ń wé òun. Bíi "Is this you?" Eh? But what for kí ló fọ́?
Ó dàárọ̀, ẹ̀ẹ́dẹ̀ gbọ́rọ̀ rí mú, ó dàárọ̀.